Yín sọ̀rọ̀ ní Mrs. Tony. Ṣé wọ́n wálé ni coordinator àbúrò? Ẹ jẹ́ ká máa wọlé, ká máa love ẹ̀, ká máa share, ká máa comment. Agodi náà la ṣì wà.
Ẹ máa fara mọ́ báwọn ọkùnrin.
Ah. Agbára mi ò lè gbé mọ́ mi nílé mọ́.
Ẹ máa
Owó wo náà ń gbà? Owó wo náà ń gbà yìí?
Wọ́n jẹ́ sọ bí láì.
Àbúrò rẹ̀ tó wà ní.
Dáàdì, mo tún wá wo pósítà. Ẹni tí mo tún wá rò lè nígbà mo tún wá rí pé pósítà fọ́tò dáàdì yìí ti wá jù. Aláwọ̀ èèyàn wọ́n lọ ọ́fíìsì sórí mọ́tò ní orí ọdún. Àjọ ìdúpọ̀ òkú ló dé.
Àbúrò rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́.
Ẹ̀rọ iye ẹjọ́ tó tún bá ti lẹ́nu. Báyà tó tiẹ̀ ọmọ kékeré obìnrin. Ó ní yóò sí inú ẹjọ́. Ó ní báyà ẹjọ́ yẹn wọ́n àbẹ́tẹ̀ ló yẹ kó
Àbúrò rẹ̀ tó wá látẹ̀kọ̀ọ́ nù.
Ó fagilé nìkan bí bá ṣẹlẹ̀ kò lè fi lẹ̀. Títí ẹjọ́ ọlẹ́jọ́ 16 ló ti jẹ́ láàárọ̀ yìí. Ó dúró mórí mi lórí rédíò. Mo lẹ́nu 16 kẹ̀.
Ẹ jẹ́ ká máa love, ká máa share, ká máa
Apààyàn kẹ̀. Ibi tó jókòó sílẹ̀ Wọ́n ní kò sí inú ẹjọ́ pé fagilé.
Géètì náà la ṣe wà. Hello ma, ẹ káàsán ma, yes ma. Yes ma. Yes ma. Ẹ kúṣẹ́ wa ma. Ẹ mo ní pé kó jẹ́ kó dán ní 15, kó wulẹ̀ bẹ̀rẹ̀ lọ́nà 15 bẹ́ẹ̀ so that tó máa jó half month la máa san.
Àdìgbò mo tún wá ròde bẹ́ẹ̀. Mo wá wo
Ok, ó dà, kò sí wàhálà.
Kí tó jẹ́ kó pẹ́. Ṣé
Ẹ ṣé ma. Yes ma.
Wọ́n máa lọ ní onídùúró. Gbogbo wọn ló ní wọ́n lọ lọ tẹ́lẹ̀, wọ́n lọ sọ́lẹ̀, wọ́n lọ sálẹ̀. Wọ́n ẹ̀ṣẹ̀ tó padà wá pọ̀. Adájọ́ ọ̀sán ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bí àwọn tó ń Àwọn láti máa kẹ́yìn. Bàbá yẹn pé bẹ́ẹ̀. Àwọn lọ́yà wọn yẹn tíráì o, wọ́n ti rántí gbogbo òlò. Bàbá wẹ̀rẹ̀ sí ẹ́. Tí Oríyọmí bá jẹ́ gómìnà kan ní Nàìjíríà yìí, wọ́n bá kọ́ títí ẹ̀ àwọn fífi ọmọ ṣe pọ́ọ̀tù á ṣe pọ́ọ̀tù. Ẹ bá díẹ̀ ìgbẹ̀yẹ fún èrò, èrò sì wà lọ́wọ́ tó rí mọ́tò mọ́tò máa ń kà.
Ẹ ráwọn tó máa ṣọ lórí Oríyọmí, ẹjá wa náà ó ṣe dáadáa. Ẹjá ṣe dáadáa.
Nínú gbogbo àwọn tó jọ ń ṣe rédíò yìí, káwùlà káwùlà tíráì.
Ṣáwọn ni.
Ó ti múra wọn títí aago 4.
Àwọn dà?
Ara kò ṣe òun kò wá, wọ́n ní ó ti dé, ó dà kó ti dé bí wọ́n ló try.
Ẹni dààmú. Ọ̀rọ̀ rẹ̀ ah ìfẹ́ mi sọ. Wọ́n bá ti wọ́n lè ní wọ́n ti dáná, wọ́n ti bẹ̀rẹ̀ kọ́kọ́rọ́ alátẹ alọ́la aago 9. Tó bá ti di 10 minutes to 9.
Ìbá máa yẹ lọ sọ́bẹ̀ tó lọ́wọ́ fún àwọn tó ṣe nǹkan rẹ̀ tó lọ. Ọmọ tí mo kọ̀ níbẹ̀ ni pé ó yẹ kí
Ẹ ojú ẹni.
Filẹ̀ filẹ̀. Mo ti fẹ́ ṣe dátà mi sílẹ̀ báyìí. Mo ti fẹ́ subscribe síbẹ̀ lẹ́yìn sí
Sísanra nìkan ló kù.
Ó ti wá. Yes, sir.
Sáwọn mọ́nítọ̀ wa ni àbẹ́ ìkíní sá fídíò ni àbí mọ́nítọ̀ wa. Sóò náà ń gbé káàkiri. Fídíò àwọn àti ìkànnì mo ti kọ́kọ́ rí ibi fídíò yìí.
Mineral bottle water.
Wọ́n ń jà sí i.
Ọ̀dà ó ti ń bọ̀ níta.
Tó bá fi lè mú mi, a máa ní problem.
Gbogbo tí ò ṣe é dọwọ́ bò.
Ṣé ẹ rí bọ́n ṣe ń kọrin fún un?
Ẹjá máa lọ.
Mineral mi tutù.
Hello. Ṣé ẹ ti lọ ṣọ́ọ̀bù ni? Ok, ó dáa. Rárá o, ẹ ṣì wà lágòdì. Agodi. Agodi, Agodi. Wọ́n lọ gba béèlì ẹ̀. Ẹ bẹ́ẹ̀ni. Ok. Ẹ ó dáa, ok. Ó possible. Bàbá ṣáà ti ṣe tán. Torí ẹ̀ sá tán, mo sọ fún yín pé tán bá ti táwa tó ṣe tán, bàbá yín rà bọ̀. Ṣùgbọ́n báyìí àti ìṣetán lọ Àgídìgbò. Ẹ fẹ́ sì fẹ́ kí lẹ sọ, kí lẹ sọ? Sure.
Wọ́n ti kọ́lé, wọ́n ti ra lẹ̀ rẹpẹtẹ. Every day.
Ẹ jẹ́ wá snap, ẹ wọ, ẹ mọ̀ bá ń ṣe lọ, ẹ mọ̀ bá ń ṣe lọ. Ẹ jẹ́ wá snap lọ, mi ò wá òkè mọ́. Ṣé gbọ́?
Àbí kí n kàn dì mú báyìí náà ni.
Ẹ.
1,000 ọ̀dà lẹ́tà yẹn tí ń wá, tí sì 1,000, kì í sí 1,000, kì í sí 2,000. Yes, sir. Ẹ ti sọ mi. Yóò ṣe òṣèlú, yóò fọgbọ́n ṣe ni. Ṣé tó wà lẹ́yìn kòkòrò mọ́tà sí òkúta sí. Gbogbo ilé wà bá, ilé wà bá, ilé wà bá.
12:45 p.m.
Tuntun lẹ́kọ̀ọ́.
Bye, Papa.
Square.
Àbábà sí.
Ẹ ti sọ kí ní mílíọ̀nù ẹ̀yìn tí sọ.
Rárá o.
Ilé kò tí ì dì náà.
Ọ̀rọ̀ tí bọ̀ yẹn ti máa fẹ́ tó
Kò yẹ kéèyàn ó gbádùn ẹ̀ rárá. Ó ṣe á ya wèrè báyìí, eléyìí tiẹ̀ tún ṣe. Kò sí nǹkan, àárín nǹkan kan.
Ṣé ti mi ni? Ẹ̀yin èèyàn, ẹ máa love, ẹ máa like, ẹ dẹ̀ máa share. Akínyìn gan ni tẹ́ bá rí àwọn èèyàn sì pọ̀ níta. Alhaji Oríyọmí Hamzat ò dẹ̀ sí bọ̀ síta. Tó tọ́ máa bọ́ síta, a máa tún show rẹ̀. So just stay tuned. Ṣẹ̀gbọ́n, we love you all. Thank you very much. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé. Ẹ jẹ́ kí comment wa kó máa lọ. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ káwa náà máa ṣe dáadáa. Ẹ báwo èèyàn ṣe bọ́ta tán ṣe show love sí. Ẹ jẹ́ káwa náà máa ṣe dáadáa torí dáadáa ló ní ilé ayé. Ọlọ́run ràn wá lọ́wọ́. Let's stay tuned. Ọlọ́run máa ń gbọ́ ẹ̀gbọ́n mi ojú wa ní ọ̀sẹ̀ wà. Wọ́n kàn ń gbọ́ ọkọ̀ fún mi.
Olóòsà jẹ́ tó wá jẹ̀bi ni mo fún ọgbẹ́ kan lò ní níta.
Bẹ́ẹ̀ni.